Lazarus tó jẹ́ olórí Light Nation Church, kí ló dẹ̀ ń sọ? Ó ní pé òun pe akọrin kan pé láti wá kọrin, akọrin ẹ̀mí ni gẹ́gẹ́ bọ́n ṣe máa ń pè ní Yorùbá. So pé ẹni wá ní káwọn mú 5 million wá, wípé tó bá jẹ́ pé ẹ ẹ akọrin ẹ̀mí ló jẹ́ nítòótọ́, tó jẹ́ iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, tó bá pọ́ Ọlọ́run ló pè é, pé kò yẹ kó sọ pé a fẹ́ máa worship Ọlọ́run, a fẹ́ sin Ọlọ́run, pé kò yẹ kó sọ di business. So gbà tó sọ yẹn, kí ló sọ sí òun ni Tìmí Dakolo bá jáde pé, ah, ẹ music tẹ́ ń sọ yìí o, ìpè ní o lóòótọ́, bẹ́ẹ̀ ló tún ṣe jẹ́ iṣẹ́ owó àwọn ẹlòmíì ni. Wọ́n dẹ̀ máa ń ṣe iṣẹ́ takuntakun, wọ́n máa ń gbìn, wọ́n máa ń ṣe investment ló jẹ́ fún wọn, wọ́n máa ń invest effort wọn, wọ́n máa ń fi àkókò wọn sílẹ̀ tó yẹ pé wọ́n máa ń fi ara wọn jìn, tó máa fi ṣe studio session, production tó máa ń ṣe, wọ́n tún máa ń lo production cost, pé wọ́n máa ń sanwó ní studio, pé wọ́n dẹ̀ tún máa ń promote music wọn, pé kò ń ṣọ̀fẹ́. Now Dakolo sọ pé àwọn tá à ń pè ní musicians yìí náà, pé wọ́n ní bùkátà tó pé wọ́n láti bọ́ ẹbí, wọ́n láti bọ́ ara, àti pé òun sọ fún àwọn pastors pé kí wọ́n yé jẹ́ kí àwọn instrumentalists àti àwọn tó ń kọrin fún wọn, kí wọ́n yé jẹ́ kí wọ́n dàbí ẹlẹ́ṣẹ̀, kí wọ́n yé jẹ́ kí wọ́n lẹ́mìí ìbànújẹ́, kí wọ́n lẹ́mìí ìbànújẹ́ nítorí pé wọ́n fẹ́ gba owó àbí church fẹ́ sanwó fún wọn, pé kò ṣe dandan kẹ́ ẹ pé àwọn people yìí náà, pé ṣe bẹ́ẹ̀ kúkú ní choir and church yín, ẹ lo choir yín náà, àbí ẹ lo church, ẹ lo choir yín, ṣe bí àwọn choir yín náà, ṣe bí ọmọ Ọlọ́run ni wọ́n dẹ̀ wà ní mímọ́.